Gbogbo wa la mọ̀ pé àsìkò Kérésìmesì ó ti délẹ̀ tán. Gẹ́gẹ́ bí ìṣe wa nínú convent, ẹ mọ̀ pé a máa ń lọ bá àwọn parishioners, a lọ bá wọn, èyí tó bá láṣọ, tó bá lóúnjẹ, tó bá jẹ́ omi, tó jẹ́ pé owó tó lè fún àwọn aláìní, àwọn ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, àwọn opó, tó lè fún wọn lásìkò yìí. Kínú gbogbo àwọn ọmọ ọjọ́, kínú wọn kó lè dùn. Kí gbogbo wa ká lè fi tayọ̀tayọ̀ àti ìdùnnú fi ṣe Kérésìmesì nítorí pé ọdún tí a bí olùgbàlà wa wá sáyé. A dẹ̀ fẹ́ kínú àwọn èèyàn kó máa dùn.
Ó ti yé mi.
Bọ́dà Mary. Gbogbo yín tẹ wá ń bí, olúkálukú mọ assignment ẹ̀. Ẹ dẹ̀ ti ṣe bó ṣe yẹ. Nítorí pé wọ́n ti ń béèrè. Parish priest ti béèrè lọ́wọ́ mi bóyá àwọn contribution wa, àwọn nǹkan tá a ti rí gbà, pé ká put it forward. Èmi á fẹ́ pé tó bá di ijọ́ Thursday, kí gbogbo àwọn nǹkan tí ẹ ti kó jọ kó ti wà ready so that a lè kó wọn lọ. Àti pé àwọn motherless babies home tó wà lókè páàdì, àwọn nǹkan tá a máa kó fún wọn, ó jẹ́ bó ṣe jẹ́. May the Lord be with you all. Sister Agatha, ṣé kò sí? Nítorí mo rí wípé gbogbo bá ṣe ń ṣèpàdé, ọkàn ò sí pẹ̀lú wa. Inú mi ò bá dé dùn tó bá lè open up kó sọ nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn, nǹkan tó ń bà ẹ́ nínú jẹ́, kó sọ fún mi. Àwa méjèèjì a jọ gbàdúrà sọ́lọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ kọ́kàn ẹ kó balẹ̀. Tó bá dẹ̀ feel pé ó ní nǹkan kan àbí méjì tó ṣe tí ó yẹ kó ṣe tó kù díẹ̀ káàtó, ó yẹ kó mọ̀ pé wàá lọ ṣe penance ni, wàá lọ fún confession. Màá dẹ̀ fẹ́ kó tètè lọ fún confession. May the peace of the Lord be with you.
And also with you, Mother.
Mother Mary.
Sister Agatha, ṣé kò sí problem?
As I dey waka, Baba, now you dey tell me to waka. As I dey cry so, Baba, hear my voice so. Mercies of the Lord, come down to your children. Ah, yeah, yeah. Oh, yeah. Àánú Olúwa sọ̀kalẹ̀ o, làwọn ọmọ rẹ̀ ń béèrè. Oh yeah, yeah, oh yeah. Baba, show us love, oh, oh. Once and for all, oh, oh. No let us fall.
Arábìnrin Yínká, ẹ pẹ̀lẹ́. On the 16th of May 2001, bíi ọdún 6 sẹ́yìn, mọ́tò accident kan ṣẹlẹ̀ ní ọ̀nà Ọ̀mí Àdìo. Wọ́n kó gbogbo wọn lọ sí mọ́ṣúárì. Ìgbà tí wọ́n dé mọ́ṣúárì, wọ́n discover pé ẹnìkan ì tí kú nínú gbogbo wọn ní ètò jẹ́ ẹ̀yìn. Ṣé ẹ rántí?
Ẹ wá ọ̀gá, mo rántí ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀, á ọ̀rọ̀ ńlá ni. Kò sígbà tí mo máa ń rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, inú mi máa ń bàjẹ́ ni. Wọ́n ti máa ń rántí gbogbo àwọn ọ̀rẹ́ mi tájọ wà nínú mọ́tò yẹn tí gbogbo wọn ti kú. Ẹ wò sá, tí bá ti ń rántí báyìí, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi. Ọ̀rọ̀ ńlá lẹ sọ jáde lẹ́nu yẹn sá.
Ó tó, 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 tó.
Ẹ wò, mo rántí.
Ó tó yẹn, sorry. Níbo lẹ ti ń bọ̀ lọ́jọ́ náà?
Party la ti ń bọ̀.
Party lẹ ti ń bọ̀. Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nínú ọgbà wa yìí, wọ́n fẹ́ renovate ẹ̀, wọ́n fẹ́ ṣe àtúnṣe. Nígbà yẹn lọ́hùn, ibi ni wọ́n wọ́ mọ́tò yẹn wá. Igbó tiẹ̀ ti kún bò. Àwa fẹ́ renovate ọgbà wa ń bí báyìí ní station yìí. Wọ́n fẹ́ páàkì gbogbo nǹkan tó wà ní ìta yẹn lọ, wọ́n lè ráyè tún nǹkan ṣe. Ìgbà tí wọ́n wá ń wọ́ àwọn mọ́tò tí ò dáa lọ, nínú mọ́tò tí gan-an, àwọn á discover pé àwọn ọkọ̀ wà ń bẹ̀ bíi ìbọn, ọta, hand gloves, mask ojú. Kí lẹ mọ̀ ń pa ẹ̀?
Ẹ wò sá, ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yóò funny gan-an. Ẹ̀yin náà gbà tá accident yẹn ti ṣẹlẹ̀ 5 years ago. Tọ́dẹ̀ tí wọ́n mọ́tò wá sínú ọgbà yín bí. Gbogbo nǹkan tẹ́ ẹ kà á sílẹ̀ yẹn ó funny sí mi torí mi mọ̀, mi tiẹ̀, mi lè sọ. Ó yá lára àwọn officer yín kan lọ lọ kó gbogbo àwọn nǹkan tẹ́ ẹ kà sílẹ̀ yẹn lọ lọ kó sínú ẹ̀. But gbogbo nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ yẹn ó strange sí mi, mi tiẹ̀ mọ̀ kankan pa ẹ̀.
Officer, mask, hand glove.
Ọ̀gá, mo ní mi mọ̀ kankan pa ẹ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ kà lẹ́yìn mo ní mi ò mọ̀.
Officer, Ọmọ lóun mọ nǹkan kan pa ẹ̀. Obìnrin ni wọ́n, bóyá ọ̀rọ̀ yẹn á lè yíra yín.
Madam, nǹkan tẹ́ bá mọ̀ nípa ẹ̀ ní kẹ́ sọ. Ṣé rí obìnrin ní obìnrin lèmi náà, mo mọ̀ nǹkan tí a lè ṣe. Nínú ojú yín tí mo tẹ̀ ń wò yìí, èmi sure pé ẹ mọ̀ nǹkan kan pa ẹ̀. Nǹkan tẹ́ bá mọ̀ ní kẹ́ sọ fún wa. Kẹ́ má waste time wa, a máa help yín. Nǹkan tẹ́ bá sọ, tẹ́ bá help ara yín sìn, there is no way we can help you. So nǹkan tẹ́ bá mọ̀ nípa ẹ̀ ní kẹ́ sọ fún wa.
Excuse me, confirm kí ni? Ah, ẹ máa gbọ́ rubbish tó jáde lẹ́nu woman yìí náà. Ah, ó fọ́ ni o, òun confirm nínú ojú mi pé gbogbo nǹkan tó ń kà lẹ́yìn pé mo mọ̀ ń pa ẹ̀. Ìwọ jẹ́ bí aríran. Mo ní mi mọ̀ kọ́kọ́ mọ̀, ṣé kí máa purọ́ mọ́ra mi pé mo mọ̀ nǹkan pa ẹ̀ ni? Mi mọ̀ kọ́kọ́ pa ẹ̀. Àbúgbò nǹkan tó kà sílẹ̀ ni ìbọn, glove, mask, kí ló fẹ́ fi ṣe? Ah, ó fọ́ ni, wọ́n ń lanu orí ẹ̀, òun sọ òṣì, òun sọ̀rọ̀ játijàti jáde lẹ́nu.
Madam, ẹ keep quiet. Ṣèbẹ́ ìfura yín lẹ confirm ẹ pé ẹ wà nú mọ́tò. Eégún àti ró wọlé, bàbá àti ró jáde. Ta ni ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ mọ̀ ń pa ẹ̀, you confirmed it yourself.
Ẹ kí lẹ sọ? Ẹ bá ṣe ń bá mi sọ̀rọ̀. Jòjúlọ ọlọ márìndùn mà ní mi, wọ́n ni wọ́n máa bá mi sọ̀rọ̀ ẹni àwọn bíbá ẹ̀ wọ́n ọ́fíìsà lásán lásán.
Hey, madam, ẹ respect ara yín. Police station lẹ wà o.
Ìgbà tó jẹ́ police station mo wà ń kọ́, ẹ̀yin náà ọ́fíìsà yìí ṣe ń bá mi sọ̀rọ̀.
Madam, you are under arrest.
For what? Kí ni mo ṣe? Kí ni mo rà nínú gbá yín? Ah, ẹ jọ̀ọ́ tó rọ Ọlọ́run, ṣé mo lè pélé?
Àǹfààní wà.
Hello baby, gbà mí o, gbà mí torí Ọlọ́run o. Àwọn ọlọ́pàá tó wá mú mi lẹ́sìn tó mú mi débi ìbà ọ̀rọ̀ òṣì ọ̀rọ̀ ọ̀dẹ̀ tí olùkọ́ tí mi tiẹ̀ mọ́ pa ìnáwó ń bá mi sán bíbá yín náà. Àwọn náà máa dá mi dúró sí bíbá yìí pé mi lè lọlé. Ẹ igi alẹ́ police station ni. Gbà mí jọ torí Ọlọ́run o, ọ̀rọ̀ òṣì náà bá mi sán bí.
Ṣé mo kọ́kọ́ pa ẹ̀ bọ́ mo kọ́kọ́ pa ẹ̀?
Mi mọ̀ kọ́kọ́ pé ọmọbìnrin wọ́n mọ́ mi rí àwọn méjèèjì yín ọ̀nù mú mi. Mi jáde máa purọ́ mọ́ra mi kan tí mi ò ṣe. Mi mọ̀ kọ́kọ́ nípa wọlé sọ torí ọlọ́ mi mọ̀ kọ́kọ́.
Ṣó láì bí mo kàn ṣe ń nà anyhow? Ṣé wàá jẹ́wọ́ àbò ní jẹ́wọ́?
Àwọn ìjẹ́ bẹ́ẹ̀ mi mọ̀ kọ́kọ́ ní mi mọ̀ kọ́kọ́ torí ọlọ́.
O ò mọ̀ kọ́kọ́ pẹ̀. Pẹ̀.
Ikú dé.
Kí ló mọ̀ ń pa ẹ̀? Ṣé o mọ̀ kọ́kọ́ pa ẹ̀ bó mọ̀ kọ́kọ́ pa ẹ̀?
Mi mọ̀ kọ́kọ́, mi mọ̀ kọ́kọ́.
O ò mọ̀ kọ́kọ́ pa ẹ̀.
Oh my God, I am very sorry that I have sinned against you. By the help of your grace, I will not sin again. Sister Agatha,
Mọ́dà ní kẹ́ yọjú sáwọn.
wọ́n ní kẹ́ yọjú sáwọn.
Ẹ fún wa láyè díẹ̀.
Sister Agatha, jókòó. Sister Agatha, gbogbo àwọn Reverend Sisters ẹgbẹ́ ẹ̀ wọ́n ṣàkíyèsí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ńṣe ló kàn ń ronú kiri bíi kó dá wà. Ìgbà tó yẹ kó lọ sí chapel, ò lè má lọ, àbí kó kàn máa dá sunkún. Èmi gan-an fúnra mi mo ṣàkíyèsí pé wọ́n ṣe sọ gẹ́lẹ́ lórí. Ṣé o mọ̀ pé mo pè ẹ́, mo ní tó bá jẹ́ pé ó ní nǹkan kan tó ń dà ẹ́ lọ́kàn rú, tó ń kan ẹ́ lóminú, tó ń bà ẹ́ nínú jẹ́, àbí ìbẹ̀rù, pé kó sọ fún mi, bá a jọ gbàdúrà ń pẹ́. Tó bá dẹ̀ jẹ́ mọ́ ẹ̀ṣẹ̀, pé kó lọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kó lọ fún confession. Ǹjẹ́ o sọ bí mo ṣe wí bí?
Mother, ní alẹ́ ọjọ́ tẹ help me yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi, mọ́dà.
Nísinsìnyí.
Mother, ẹ jọ̀ọ́, mo fẹ́ yí ìzara mi.
Okay.
Help. Jesus. Mother, arábìnrin kan wà ní gbọ́nbẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ti gbogbo ara wọn, wọ́n wá ń pariwo help, help, help.
Ó yá, ó yá, nìṣó. Jesus. Ó yá, ó yá, ó yá. Ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́.
Ẹgbẹ́, ẹgbẹ́.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra.
Sorry. Jesus.
Ẹ rọra. Pẹ̀lẹ́.
Yes, ma.
Inú mi dùn pé ara ẹ ti balẹ̀ báyìí.
Kí lorúkọ ẹ̀?
Yétúndé.
Yétúndé. Kí ni ìṣẹ̀lẹ̀ gan-an tá fi bẹ́ ẹ nípò tá a bẹ́ ẹ níjọ́ yẹn?
Àwọn olè ni mà. Wọ́n attack wa. Wọ́n gba gbogbo ọwọ́ wa. Wọ́n ṣe wá léṣe.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi olùgbàlà wa bó dé ẹ̀mí ẹ̀ sí pé a rìn sásìkò. Tó bá jẹ́ pé a rìn sásìkò ni, kí ni a bá máa sọ lénìí? Eh? Anyway, doctor ti sọ pé wọ́n máa discharge ẹ lénìí tó bá di ìrọ̀lẹ́. Tó bá ti discharge ẹ tán, a tún máa sọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣé ma.
May the Lord be with you.
Amen. Ẹ ṣé. Irọ́ ni mo pa fún yín.
Lord have mercy on us.
Nǹkan tó really happen ni wípé ní alẹ́ ọjọ́ kan.
Ah, ẹ kalẹ́ sister.
Ẹ kalẹ́ sà o.
Ṣé wàá okay?
Adúpẹ́ sà.
Ẹ má bínú sister, ẹ jọ ilé bàbá Lábísí là ń lọ lérí àyè.
Ah, èmi ò mọ̀bì kankan ládùúgbò yìí lẹ́yìn church wa tí mò ń lọ, night vigil dẹ̀ ni mò ń lọ sà.
Irọ́ o, so church ilẹ̀ ń lọ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Níwò yìí, ẹ má ọ̀rẹ́ ẹ jẹ́ ká gbé yín.
Ẹ ṣé sà, àti pọ̀nà bíbá lẹ́yìn ń lọ. Wọ́n bíbá ní church tiwa, mo dẹ̀ ti dé church wa tán sà.
Ẹ má ọ̀rẹ́ kò dífà, ọ lè torí tiyín káwa tán.
Ẹ má worry sà, ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ wò, ẹ jẹ́ ká ṣe ìyọnu, kò sí nǹkan tá a lè ṣe torí tí ẹ jẹ́ ká gbé yín.
Ẹ ṣé sà.
Àníkẹ́ wọlé àfẹ́gbẹ́ yín lọ sí church.
Kí ló dé sọ̀rọ̀ ọ̀yọ́ ni ẹlẹ́fẹ́ gbẹ̀mí nínú òwọlé, ẹ̀dẹ̀ fi mí sílẹ̀ lọ.
Ẹ wò kúnlẹ̀ abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Ẹ wò kúnlẹ̀ abiyamọ.
Kúnlẹ̀ síbẹ̀ kúnlẹ̀.
Àrìnfẹsẹ̀ sí
Ee, má pariwo sórí ibi tó wà yìí, bóyá kí n jẹ́ kó yé ẹ, tó bá pariwo láti sin dọ̀là kò sẹ́ tó máa gbọ́ ẹ. Èmi mi sọ fún ẹ, ọ̀nà ẹ ti jìn sí gbòòrò gan bí tó wà yìí o, inú igbó tó yí ẹ̀ ibẹ̀ ló wà yìí. Wàá gbọ́ mi dáadáa, ṣọ́ra wa tó ń wò yìí, àwa ni wọ́n ń pè ní ìgárá, ìgárá ọlọ́ṣà. Alright, bóyá èdè tí mo lò yóò lè má yí ẹ, ìtò mọ̀ sí gangan, àwa ni wọ́n ń pè ní Seven Terrors. Mọ̀ pé ó ti ń gbọ́ ẹ dáadáa, ó kàn ń gbọ́ ní orí wa rí wojú wa kankan, àwa méjèèjì lórí yìí o.
Ẹ wò sá, night vigil ni mò ń lọ, ẹ jọ̀ọ́.
Wàá ṣe night vigil yẹn bí. Gbọ́, ọ̀rọ̀ ariwo kọ́, gbọ́n tí bùrà tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn kan gbọ́ tó fẹ́ báyìí sọ, fetílẹ̀ kó gbọ́ o.
Wojú ẹ̀.
Ṣọlá méje tó ń wò yìí, à ń ṣe olè lásán, àti ṣàwò ìṣọ̀kan, àwo òṣùṣù ọwọ̀, kí iṣẹ́ wa lè máa gbèrú sí i.
Ṣé ẹ rí aṣọ àlà tí mo há lé yín lọ́wọ́ yìí? Ó níṣẹ́ tẹ́ ẹ fi ṣe báyìí. Kí ni iṣẹ́ ọ̀hún? Ẹ lọ rè bá wá ọmọ obìnrin kan tọ́jọ́ ọmọge tó bá dáa. Ẹ̀yin méjèèjì yìí, ọmọ obìnrin ọ̀hún ẹ bá lò pọ̀.
Ọkùnrin méje.
Ṣe ariwo kọ́, mo sọ fún ẹ kó má pariwo, ó jù bẹ́ẹ̀ lọ o. Gbọ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ gbọ́n tó fẹ́ sọ.
Dákẹ́ ẹnu ẹ̀, kò ń ṣe ọ̀rọ̀ ọkùnrin méje nìkan o. Farabalẹ̀ kó tún gbélé, wàá rí i pé ó ta lẹ́nu.
Ẹ máa ṣọ àlà tí mo mú lé yín lọ́wọ́ yìí, ẹ mọ̀ fi nu ẹ̀yìn abẹ́ tí nǹkan ọmọkùnrin bẹ́ẹ̀ bá ti ń dìde lórí ọmọbìnrin, ẹ wà á kójọpọ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe léyìn tán, ẹ mọ̀ kó bọ̀ ní ọ̀dọ̀ mi báwọn. Àmọ́ nǹkan kan tó wá ṣe pàtàkì ń bẹ̀rẹ̀ o, kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ o.
Ọmọbìnrin, ẹ gbọ́dọ̀ rí pẹ́yìn méjèèje ẹ bá lò pọ̀ títí tó fi kú. Ọ gbọ́dọ̀ gbẹ́mìí mi. Ó gbọ́dọ̀ kú o. Pàtàkì ibẹ̀ nù.
Bàbá. Ẹ ṣe, gbogbo wọn tẹ́ sọ ló yé mi. Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, ṣé rí àwọn obìnrin kan wà, awẹ́ ní bákú ni wọ́n, àbíkú àgbà ńlá gidi ni wọ́n sà. Tó bá yẹ pé ẹnìkan tàbẹ́nìkejì tàbẹ́nìkẹta ló sì wà lórí ẹ̀ tó ti bá a lò pọ̀, tí àwọn tó kù tí ráyè bá a lò pọ̀ rárá tó di pókú, bàbá, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ̀yin, inú mi dùn fún ìbéèrè tó béèrè hùn. Bó ṣe pé èèyàn kan ṣoṣo nu yín ló gorí ẹ̀tọ́ fi gbẹ́mìí mi, iṣẹ́ náà tún dénú. Ẹ̀yin tó kù, ẹ bẹ̀rẹ̀ sí gorí òkú ẹ̀ ni, ẹ bẹ̀rẹ̀ sí gùn.
Ẹ bàbá, ẹ má bínú o. Ṣẹ̀rí púpọ̀ nú ọmọ tó wà ń gbòòrò ń sìn, mo mean àwọn ladies, púpọ̀ nú wọn ní gbòòrò ń sìn, all dangerous gan bàbá. As a matter of fact, all bad gan. Ṣẹ̀rí mi personally, mo ti rí ọmọbìnrin kan tó yẹ pé ọkùnrin 10, 10 men ló bá ní àjọṣepọ̀, tó yẹ pé àwọn àtàwọn aládùúgbò yẹn rò pé that day gangan pé ó máa wà ní clinic àbí hospital. Irọ́ ni o. The next day ó ń gawú ládùúgbò ni bí ẹni tí nǹkan ò ṣẹlẹ̀ sí. Question mi wá rèé, tó bá possible pé àwa méjèèjì yìí abọ́mọ tẹ́ ń sọ yìí láṣepọ̀ kò wá kún kọ́, kí ló máa ṣẹlẹ̀?
Mo gbọ́. Ẹ wo bí ẹ̀yin lẹ́ẹ̀ṣọ́ kan ọkùnrin, ara yín ò tún lè pọ́npọ́n ni. Ẹ tún wá bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ bá ti ń kàn tẹ́yìn sì rí pọ́n sì ń ṣe pọ́npọ́n, ẹ̀yin pàpà náà máa ṣe pọ́npọ́n, ẹ máa kàn, ẹ máa kàn, ẹ máa kàn ikọ̀ ọba gbọ́ àgùnpá nìmọ́ là ń gùn kẹ́tẹ́kẹ́tẹ́ àgùnpá, ẹ kàn parí kété ni, kò jù báwọn lọ. Ẹ wá mú aṣọ àlà tó wà lọ́yìn, ẹ wá nà sí ojú Olódùmarè, ẹ wá mọ̀ ọ̀fì báyìí. Kẹ́ ẹ mọ̀ pé ire tèmi o, sáré tètè wá. Ó yá, ire tèmi o,
Sáré tètè wá.
Ire tèmi o.
Ayé mi bàjẹ́, ẹ jọ̀ọ́.
Sanjay Abongo.
Ẹ jọ̀ọ́.
Má ní mi lára, má ní mi lára.
Àìfẹsẹ̀ sí
Káàkiri sókè
Ní sùúrù kà. Báàkì ní.
Ọlọ́run
Ibi dàbí la sọ́lẹ̀ ibi dà.
Ó mà ṣe àánú ṣe mí o. Kí la ó ti ṣe yìí sí? Ọmọ ènìyàn wọ́n máa nípa. Ó mà ṣe àánú ṣe mí o. Kí la ó ti ṣe yìí sí? Ọmọ ènìyàn wọ́n máa nípa.
Rọra ṣe ọ̀rẹ́ mi, rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé ayé gbà. Rọra ṣe ọ̀rẹ́ mi, rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé ayé gbà.
Bọ̀ kí ló máa ń ṣe àwọn èèyàn báyìí náà? Wọn kàn tí ẹ máa ń ro tiwọn mọ́ tèèyàn rárá. Kí ló dé? Ọ̀nà street lélẹ̀ táwọn èèyàn ń gbà lọ́lé tó ń gbà jáde náà. Wọ́n sọ tó wáyé pé ìṣe ni èèyàn ń rọ̀ṣẹ̀ èèyàn lọ tó ń gbọ́ ọmọ lọ sí hospital tàbí nǹkan kan ṣẹlẹ̀. Ta ló ní mọ́tò?
Ọmọ. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́, ìtumọ̀ kí ló dé? Ẹ̀rẹ̀ tóbi tó fẹ́ ṣe fine squad, ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ yóò ní ọpọlọ ẹ mọ̀ pé ibi tẹ́ wà yìí street lẹ́kọ̀ọ́ gbé mọ́rò sọ́nà? Kí ló kọlu? Ẹ jẹ́ kó rí pé o ń gbọ́tọ̀ tó bá jẹ́ pé ẹ̀ tí ẹ̀rọ ti ọmọ tí wọ́n tọ̀ tó wáyé pé ẹnìkan sick tí mò ń gbé lọ sí hospital, báwo ẹ fẹ́ kọjá? Ẹnu ẹgbẹ́ kàyìnkọ́ ẹgbẹ́ kúrò. Ẹ má bínú, ẹjọ́ ta ní ẹ jẹ́ kí mọ̀ ẹ kí mọ̀.
Ó ṣe mí pé ó yẹ kó béèrè ìwé èèyàn tá jẹ́ ni. We are big girls.
Big girls, big girls, you are all mad. Big girls, ẹ máa jọra yín lójú o níwájú bigger boy. Ah, ẹ ń sí ẹ ṣá ẹ dúró. Kí ló wá ń ṣe ẹ̀wọ̀n iná tẹ bá ṣẹ̀ṣẹ̀ wọlé, tẹ̀ṣẹ̀ wọ school tó wá ti lọ initiate, ẹ máa fẹ́ máa ríra yín. Ẹ kọ̀ pé anybody lẹ́kọ̀ọ́ lè takù. Big girls níwájú bigger boy, mo lè dápa yín láàrin ìṣẹ́jú 2. Kí ló wọ́n rí? Ẹ jẹ́ sún. Ìwọ ni ó ti yé mi.
Hey, possible, possible.
Ọ̀gá mi sà.
Wọ́n ṣe ń wẹ̀ flower ní látàárọ̀.
Lára àwọn tẹ̀ tí ṣe gbogbo ti ẹ̀yìn bẹ́yẹn, mo wá rántí pé mi ò tí fa àwọn eléyìí lómi mu láàárọ̀.
Ẹ wá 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 wá.
Ọ̀gá mi sà.
Ó ní àgbo kan tó ròyìn fún mi tó ní pé ó le jù etí àwọn ọ̀rẹ́ mi máa ń bá mi rà wá lọ.
Ọ̀gá mi, ọ̀gá mi. Àlòmọ̀mọ́ ló ta nà bàbá o. Kò ní séwu. Ṣé rí àgbo yẹn lóòótọ́? Àgbo ṣẹ̀kí ni. Dárin náà ń pè. Yéé paripa iná ń jáde olójú ìbọn yépa. Ẹ kọ́ máa run pipe lọ ni, ẹ kọ́ máa run pipe lọ ni, ẹ kọ́ máa run pipe lọ ni, kò dẹ̀ ní rẹ̀ yín bọ̀rọ̀.
Ó ti dà bẹ́ẹ̀. Ṣọ́ra àgbo yẹn wàá lọ bá mi gẹ̀ẹ́tẹ̀. Mo ń expect àwọn àlejò méjì kan tó wá important. Ó wá important gan, mo dẹ̀ gbọ́dọ̀ fọ́nbù. Sórí gbogbo bí.
Ó ti lock, ó ti lock, mo dẹ̀ fẹ́ jẹ́ kó ó tiẹ̀, mo fẹ́ kó open up.
Ah, ọ̀gá mi, má wọrí, gbogbo yẹn ló máa tú. Ọ̀gá mi o, àwọn ọmọ tẹ fẹ́ lò papọ̀ lọ́tẹ̀ ìwọ́n á tó mẹ́rin o.
Orí ẹ̀ ò pé. Ṣé ìwọ rí tóbìnrin mẹ́rin wá mi wá sílé ìrí ni? Highest tó wá mi wá lè rí ni méjì. Èrò níbo ló ti rí mẹ́rin?
Ah, ọ̀gá mi, ẹ ti ṣe méjì rí. Ẹni tó ṣe méjì kò sí iye tí ó lè ṣe.
Wọn ò lè dé sí i, kò ń ṣe sí mo expect wọn.
Ẹ ti dé, ẹ káàbọ̀.
Ẹ rà sá.
Ọmọ ọkọ ní ọ̀rọ̀ yìí là ń sọ lọ́wọ́.
Ẹ jọ ṣáà bá wọn lé.
Ah, àìní bá wọn ti jẹ́, wọ́n wà nílé gẹ́gẹ́ bí ẹni akànlérè. Àti ẹlẹ five ninja mopo. Ah, ẹ ríran wò, ọ̀gá mi gan ti wà lóró, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n sọ fún wọn pé ẹ ti dé, ó ti yín. Ọ̀gá mi, ẹ dalẹ̀ o. Ọ̀gá mi àti yín close now, kí ló tẹ́ fi wá ń dalẹ̀ ni?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti parọ́ fún mi, àwọn márùn-ún ló wà lẹ́nu géètì. Ẹ dẹ̀ sọ fún mi pé àwọn méjì, ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ntàgbá. Ẹ̀rí gbọ́dọ̀ kọ, àbí ìgbódò. Ọ̀gá mi máa ṣe pàtí yé mi.
Wá wá. Obìnrin márùn-ún wà lẹ́nu gate mi.
Ọlọ́run ọba gbọ́.
Obìnrin méjì lèmi expect.
Ẹ yẹn ò lé ọ̀gá mi, wọ́n ti sọ fúnra wọn ni, wọ́n ti ròyìn fúnra wọn pé bọ̀bọ́ yẹn o, ikú ni o, dárin ni o, pààyàn ni o, wèrè ni o, everything ni o. Ah, obìnrin ò fẹ́. Ṣé wàá ra wọn márààrún? Gbogbo wọn ló rọ̀ bọ́sìkì, gbogbo wọn ló rọ̀ bọ́sìkì. Wọ́n tún wá ní eléyìí bọ̀m̀básù, bọ̀m̀básù náà tún wà ń bẹ̀.
Lọ sí gate fún wọn.
Ọ̀gá mi, ẹ dúró dáadáa, ẹ dúró dáadáa, èyí máa ro lọ́tọ̀. Yes, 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 ẹ máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀.
Máa rọra ilé ológun náà ni.
Wọ́n lè fẹ́ rí mi. Ṣé ò sí?
Ìwọ gangan la fẹ́ rí.
Èmi. Ta ni ibo lẹ ti wá?
We are big girls.
Big girls ni wọ́n. Okay, big girls. Mo welcome yín sílé big boy. Ètò big boy lèmi.
Àtèmi náà, big boy lèmi náà.
Big boy, ká tó pè wọ́n ní seven terrors, àwa náà ti mọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́ tẹ́lẹ̀. Ṣé o mọ èèyàn tó kù náà seven terrors yẹn báyìí?
Ọ̀gá, ó ti ń yàtọ̀ o. Ó yàtọ̀ o.
Ṣé ẹ ṣọ́ ìpa ìṣíléwọ̀? Kí lẹ fẹ́ gan?
A wá láti wá ṣèdájọ́ tiẹ̀ náà lénìí. Lóòótọ́ ni, a wá láti wá mú ẹ lọ.
Kí lẹ ṣe mi?
Ẹ àti ẹ má bàbá ẹ̀jọ̀ tó lọ owó oṣù ọmọ ẹ̀ ń do oṣù tí ìpàdé ẹ̀jọ̀ tó lọ, oṣù tí ìpàdé ẹ̀jọ̀ tó lọ, ẹ̀jọ̀ ẹ̀jọ̀.
Ṣé o ti gbàgbé ọ̀rọ̀ Olúwa tó sọ wípé èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀?
Àǹtí ẹbí ṣe rí Ọlọ́run yẹn náà ló sọ nínú òfin mẹ́wàá, ó sọ wípé wọ́n pààyàn, ẹ bá pààyàn.
Ẹ̀yin ṣé ọ̀pọ̀ sílẹ̀ wọ̀ ni? Èmi ni wọ́n lọ̀bọ̀ sí, èmi máa lísìn jẹ́ sọ fún ẹ. Ọlọ́run ló sọ nǹkan tó sọ yá àbí, right? Màá rún ẹ padà sọ́nà yẹn tó sọ nǹkan tó sọ yẹn fún mi.
Ọ̀gá síbílẹ̀, ọ̀gá síbílẹ̀, ọ̀gá síbílẹ̀ ẹbí. Ẹ má ṣe wàhálà, ẹ má ṣe yọnu, ẹ má yìnbọn pa mí, máa kú fúnra mi, ẹ ti gbọ́. Mo ti kú fúnra mi.
Àwàsẹ́yìn tirẹ̀.
Ọ̀gá káàbọ̀. Ọ̀gá káàbọ̀. Ọ̀gá káàbọ̀.
Ìwọ fẹ́ máa dárò kìtì bá ọ̀bọ.
Ṣé ìwọ ò mọ̀ wípé ọ̀bọ gangan ní bàbá òkìtì? Àti wípé ẹgbẹ̀rún Sàámú kò lè sàmú Ọlọ́run lọ́wọ́.
Òní ni kò ní dọ̀la.
Ọ̀rẹ́ mi rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé ayé gbà. Rọra ṣe, ọ̀rẹ́ mi rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé
Ah! Shooting! Shooting! I see. Blow. Boo. Ọ̀gá. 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 Ọ̀gá.
Rọra ṣe, ọ̀rẹ́ mi rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé ayé gbà. Rọra ṣe, ọ̀rẹ́ mi rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé ayé gbà. Rọra ṣe, ọ̀rẹ́ mi rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé ayé gbà.
Má rò wípé ọwọ́ mi tà sí o, mo mọ̀ọ́mọ̀ fún ẹ ní ọwọ́ yẹn ni. Tí ò bá gbàgbé, ní ọjọ́ kìíní àná, ọwọ́ yìí kan náà òun náà ló fi fún mi ní ìgbárùn wọnú mọ́tò tí ẹ mú mi lọ síbi tí ẹ ti bà ayé mi jẹ́. Ìdájọ́ ọwọ́ yẹn nìyẹn. Gbogbo àwọn seven terrors pátá ni wọ́n ti lọ sí, ìwọ nìkan ṣoṣo ló kù. Nítorí àwọn ìṣọ̀kan òṣìṣẹ́ ọ̀wọ̀ lẹ́jọ́ ṣe. Ẹyẹlé kan kì í bá onílé jẹ, bá onílé mu,
Kó wá dọjọ́ ikú kó yẹrí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin big girls tẹ́ ẹ̀ tì mí lẹ́yìn, tẹ́ jẹ́ kí n ṣe àṣeyọrí lórí àwọn ọ̀tá mi. Àjọṣepọ̀ gbogbo wa ò ní bàjẹ́ o. Ìdájọ́.
May your soul rest in perfect peace.
Rọra ṣe, ọ̀rẹ́ mi, rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́ nílé ayé gbà. Rọra ṣe, ọ̀rẹ́ mi, rọra ṣe, rọra ṣe, pẹ̀lẹ́.
Jesus. Àmọ́ kí ló dé tó o lọ ṣàlàyé fáwọn ọlọ́pàá kó lọ fẹjọ́ wọn sùn lágọ̀ọ́ ọlọ́pàá?
Ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ jọ̀ọ́, Reverend Father tó wà ní charge church yìí là ń bẹ̀rẹ̀.
Wọ́n sí around.
Wọ́n sí around.
I mean parish priest.
Yes.
Wọ́n sí around.
Ẹ jọ̀ọ́, ta la tún lè rí gangan gan?
Mother wà around.
Mother.
May the Lord be with you. Ẹ jọ̀ọ́, ṣé kò sí o?
Ẹ láti Igi Àlọ́yè police station láti wá.
Ẹ̀hẹ́n. Ṣé ó ní ìrànlọ́wọ́ ta lè ṣe fún yín bíbá yìí?
Arábìnrin kan ni à ń béèrè.
Arábìnrin?
Bẹ́ẹ̀ni.
Arábìnrin wo ni?
Yétúndé.
Mother, Sister Agatha.
Èmi ni wọ́n ń béèrè. Èmi gangan ni Yétúndé.
Officer, arrest her.
Àìtètè mọ Ọlọ́run o ló kọ́ mi.
Mother, lè sọ̀rọ̀. Ẹ máa gbàdúrà fún mi.
Peace of the Lord be with you.
Let's go. Ẹ ṣé mà.
Àìtètè mọ Ọlọ́run ló kó mi sí yọ́yọ́. Àìtètè mọ Ọlọ́run o ló kó mi sí yọ́yọ́. Àìtètè mọ Ọlọ́run o ló kó mi sí yọ́yọ́. Tó bá jẹ́ mo tètè mọ Ọlọ́run, n bá ti fi ìjà fọlọ́run jà fọwọ́ lẹ́wọ̀n. Àìtètè mọ Ọlọ́run ló kó mi sí yọ́yọ́. Àìtètè mọ Ọlọ́run o ló kó mi sí yọ́yọ́. Àìtètè mọ Ọlọ́run o ló kó mi sí yọ́yọ́. Tó bá jẹ́ mo tètè mọ Ọlọ́run, n bá ti fi ìjà fọlọ́run.
Má rí mi gẹ́gẹ́ bí ẹni tó ṣòfófó ẹ̀ tàbí ẹni tó kó bá ẹ. Ọlọ́run tó dé mi àti ẹ, ó wà láàrin wa. Látìgbà tí accident yẹn ti ṣẹlẹ̀, mi ò tẹ̀rù wípé Èèyàn kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ kúnnú wa yàtọ̀ sí èmi. Àtìgbà yẹn lèmi náà ti kúrò lórí ọwọ́ yẹn pátápátá, tí mo ti settle down, tí mo ti rò wípé gbogbo nǹkan tá a ṣe ń gbà yẹn ó ti dohun ìgbàgbé, láì mọ̀ pé iye 20 ọdún a máa jóni lọ́wọ́. Bíbélì sọ wípé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣàdédé ni mo wà nínú ilé, mo ṣe ráwọn ọlọ́pàá nìyẹn. Yétúndé, nǹkan tó wá ń dùn mí jù nínú gbogbo ẹni wípé iṣẹ́ àsìkò tó ti kọ́ nínú ẹ̀ṣẹ̀ tó ti wá di ẹni mímọ́ ní òkúta sin ẹsẹ̀ yọ síta. Ọlọ́run. No.
Olúwa mi, màá fẹ́ kí ẹ bá mi ṣí ojú àánú wo oníbàárà mi, nítorí pé ọmọdé ò ní pẹ́ lọ́rùn kó má bá ìṣòro tiẹ̀ ní ayé. Nígbà tí a ti gbọ́ bí ẹjọ́ yìí ṣe lọ, tẹ́sí ti mọ̀ pé gbogbo ìwà yìí kì í ṣe ohun tó wá láti ọkàn ẹ̀, màá fẹ́ kí ẹ jọ̀ọ́ kí ẹ bá mi dáríjì.
Objection, my Lord.
Objection sustained.
Olúwa mi. Ó yà mí lẹ́nu fún agbẹjọ́rò ẹnìkejì mi tí ó lè máa ṣèpè fún ọ̀daràn tí ó dá ọwọ́ wú ní ọwọ́ ara rẹ̀ láti pa ènìyàn nígbà tí ó mọ̀ wípé ìlú tí kò sófin ni ẹ̀ṣẹ̀ kò sí. Nídìí èyí, olúwa mi, màá rọ ilé ẹjọ́ kí ó gbé ìdájọ́ òdodo kalẹ̀. As my Lord pleases.
Arábìnrin Yétúndé, èé ṣe tí ìwọ ò fi etí àwọn ọlọ́pàá tó ọ̀rọ̀ yìí ní àsìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé wa yípa àdúgbò, obìnrin kan smart àbí? Kí ni nǹkan tí mo ṣe fún yín gangan? Ẹ lè lé mi.
Màá fi ìbọn fọ́ orí ẹ̀ tó bá tún sọ anything.
Wọ́n arábìnrin.
Dúró bẹ́ẹ̀ dúró. Bá dìde, bá dìde, màá wèsẹ̀. Stay there.
Ee, gbọ́ mi, gbọ́ mi dáadáa bó ṣe wà yẹn. Ṣó mẹ́ni?
Ẹni mi.
O lè mọ̀ because criminal yẹn. Ìgbà tó mọ̀, kí ló tó ń sá kiri?
Mi ò mọ̀.
You are under arrest.
But mi sọ fún yín pé mi ò don't say anything. Anything you say right here shall be used against you at the court of law.
Like this. Like this. Move it. Move. Ọ̀daràn. Tó bá ń mí sè, máa ń yìnbọn sí ẹ.
Ẹ bá ti yàn.
Ẹ move. Just move.
Ẹ nígbà tí máa gbójú mọ́ mi náà, ṣé kí n kọ̀ọ̀kan kan tí máa kọ́ ni?
Kọ́ mọ́ nǹkan tó máa kọ́ síbẹ̀.
Nǹkan tí mi ò mọ̀ pàtẹ́ sọ pé kí n máa kọ́.
Játijàti yìí.
Ṣé mo mọ̀ rí ni?
Kọ́ nǹkan tó ní kó kọ síbẹ̀.
Ẹ kò sí problem, nǹkan tí máa kọ síbẹ̀ náà ni pé mi ò mọ̀ rí, mo dúró lẹ́gbẹ̀ẹ́ títí jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, ẹ̀dẹ̀ dé pẹ̀lú ilé tí mi ò mọ̀ rí, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí sáré lé mi káàkiri. Mi ò mọ̀ nǹkan tí mo ṣe, mi ò mọ̀ ẹni tí mo ṣe.
Àṣírí yín tú lẹ́yìn.
Daddy.
Ẹ rà sà.
Túndé. Sà.
Òótọ́ ni tó sọ fún mi.
Bí mi ò ṣe rí nìyẹn sà, mi ò mọ̀ rí sà, bí wọ́n kàn kà mí mọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí lé mi káàkiri, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀, ọ́físà?
Ẹ sà, ọmọ yín àti àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n lọ rape arábìnrin.
Ah, lórúkọ Jésù wọ́n ló máa rape èmi.
Ọ́físà, ṣé o mọ nǹkan tó yẹ tẹ́ kéèyàn allege yàn wrongly? O mọ nǹkan tó yẹ tẹ́ pé kéèyàn fún yàn wrong allegation. So.
Kí ló dé, kí ló fariwo?
Rárá o. Àjàó.
James kọ́ yìí.
Àjàó.
Rárá o. James.
Ó mi ni.
Kí ló dé, kí ló ń wá bí?
Àjàó, àwọn family ẹ̀ ń kọ́?
Gbogbo ẹbí wa, ibi iná gbé mi wá sìn.
Ó ṣẹlẹ̀, ó wà ń lù yẹ kí n mọ̀.
You see, iṣẹ́ ọlọ́pàá àfi sùúrù. Kan gbé wa kó ń lù kan, kan gbé wa lọ síbì kan ni.
Èèyàn dẹ̀ ní sọ pé òun ò ní lọ jẹ́ṣẹ́ nígbà tó yẹ pé kò sóko kò sódò, gbogbo lé ńkọ́?
Àlàáfíà ló wà.
Ọmọ kékeré yìí, ọmọ bíi ọmọ ọdún 2 tíyàwó ẹ gbé lẹ̀ yìí, ẹ kí lórúkọ ẹ̀ tún?
Babátúndé ló ń sọ yẹn.
Babátúndé.
Ah, ó dà bẹ́ẹ̀. Àjàó, wo Babátúndé ló wo lẹ́yìn káńtà pẹ̀lú àwọn boys yẹn. Yes, ó yà mí lẹ́nu, ó kàn arrest ọmọ mi.
Jọ̀wọ́ má bínú James, you are Babátúndé?
Èmi ni sir.
Daddy ẹ̀ ni?
Ẹ daddy mi ni wọ́n sir.
Ẹ bọ̀ why, kí ló ṣẹlẹ̀?
Boy la arrest lórí case arábìnrin sir.
Ok, nípa raping àbí?
Ẹ sáré sir.
Àjàó, ó mọ̀ mí, ó mọ̀ mí dáadáa bí o lè trust mi, mo dẹ̀ pé o lè trust ọmọ mi náà láéláé, ọmọ mi lè fẹ́ àṣerú ẹ̀ láéláé.
James,
Yeah.
there is no problem. Ṣùgbọ́n kan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé tí case bá ti wá báyìí, ó ní bí àwọn èèyàn ṣe máa fojú sí ọ̀rọ̀ òfin, ó dẹ̀ yàtọ̀ sọ́rọ̀ ènìyàn. You understand? Òfin ju ẹnikẹ́ni lọ. Just take it easy, but there's no problem anyway. Ẹ̀yin ẹgbẹ́ fáìlì ẹ̀ka ẹgbẹ́ abámi lókè.
Àjàó, ẹ kúkú abá mi, ẹ bá mi lókè.
Ọtí ẹ̀bùn orí kọ́ máa mú mi wá sà. Ṣótán ẹ̀, ṣótán ẹ̀, ọ́físà oníṣẹ́.
Ó máa tó yí ẹ, má worry.
Ojú ẹ fọ́, o rí pé ọ̀gá ẹ ló mọ daddy mi rí yẹn, ó ṣe wọn gbé, aṣọ máa bọ́ lọ́rùn ẹ̀ sìn.
Gbogbo ẹ máa jáṣẹ́ lójú.
Ó lẹ́nu.
Let's go.
Ó ti ẹ̀ kúrú.
Yétúndé, Ọlọ́run á dúró ti gbogbo wa. Níbi tí ọ̀rọ̀ ilẹ̀ yìí dé ń sìn, ọ̀rọ̀ ọmọlúwàbí ló kù. Tí ò bá jẹ́ pé Babátúndé yìí jẹ́ akúrí lọ́mọ, kò yẹ ká bá níbi ìwàkúwà, torí bàbá ẹ̀ James torí tó jókòó yìí èèyàn ni, and we've been together for a long time. Àjọṣọmọdé ni, òun kàn ní station tó fi wú ní tiẹ̀ ni, láti kékeré ẹ̀ bó ṣe wú nìyẹn. Àmọ́ nǹkan tí ń fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀ ni pé àti báwí kí n tó ní kán pè ẹ́ wá, òun stupid ni, kò yẹ kó máa bá àwọn gangs káàkiri débi pé wọ́n máa bá ìwàkiwà òṣè ìwà lọ́wọ́ ẹ̀, torí ilé tó ti wá ilé rere ni. Má bínú Yétúndé, Ọlọ́run ò ní fìyà jẹ ẹ́. Má dẹ̀ rí bí ìgbà tó yẹ pé ìyà jẹ ẹ́, torí bá a bá kú ìṣe ò tán, bákan lèèyàn ṣe máa mọ́ra. Ìwọ àti Babátúndé ẹ̀mọ̀ra náà nìyẹn. Bàbá ẹ̀ yìí kò sí oore tí ò lè ṣe fún ẹ, because we've discussed a lot. Àwọn náà dẹ̀ máa rí ẹ, ṣó ti yẹ, má bínú. Even bí ìbànújẹ́ ni kéèyàn máa sọ káàkiri pé lágbájá rape nǹkan kan, wọ́n máa fojú kí no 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 no, ìwọ kàn rí pé kò sẹ́ni tó rape ẹ. So jẹ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Màá pe ọlọ́pàá ń sìn kí wọ́n múwèé wá, kó sign kí everything kó kúrò nílẹ̀.
Ó ṣe gan Àjàó, jẹ́ kíkọ́ buttress point díẹ̀. Yétúndé, sọrí má bínú bọ́dẹ̀ mi ṣe sọ yẹn, kàn gbà pé ó wá bẹ́ẹ̀, irú èdè lè ṣẹlẹ̀ mọ́. Sórí láti sìn lọ, ìwọ àti ọmọ mi ẹ ti di kan náà nìyẹn. Ẹ ti ìwọ Yétúndé, òun Babátúndé, ó rí pé orúkọ yẹn wà compatible bára wọn mu, kẹ́ ẹ máa béèrè àníyàn yín lọ rí gbogbo ohun tó bá fẹ́. Wo ìlú lójókòó yìí o, ìlú lójókòó tó jókòó tí fọkàn ẹ balẹ̀ sáà àbí.
Ẹ ti ẹ rí mo lè máa wọ òkú làwọn méjèèjì. Then you ask me why.
Ọyọ sọ fún mi.
Ẹ Babátúndé, Yétúndé. Àwọn arúgbó ọjọ́ yẹn náà ń pè bẹ́ẹ̀. You see, mo ṣe ìrántí sìn orúkọ ọgbọ́n ara àwọn òkú tó ti kú nǹkan kò orí ẹ̀yìn méjèèjì. Èké tó rí wàkúwà lọ́wọ́ ẹ̀yìn méjèèjì ló má bínú Yétúndé. Babátúndé o gbọ́ kẹ̀dẹ̀ close mọ́ra yín kò bẹ̀ létà bá kúrò ń bí. Má bínú ṣùgbọ́n máa ń díà.
Ẹ jọ̀ọ́ sà, nǹkan tẹ́ ń try láti sọ fún mi sìn ni wípé kí n gbàgbé nípa case tó wà nílẹ̀ yìí.
Ẹ kó gbàgbé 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 pátápátá.
Ẹ wò sà, àwọn méje ni wọ́n rape mi. Wọ́n fìyà jẹ mí ni sà. Ẹ wò sà, ẹ má jẹ́ kó rí báyẹn. Ṣé tó bá jẹ́ ọmọ wọn ni sà, ṣé wọ́n lè gbárù ẹ̀?
Jọ̀wọ́ má bínú. Yétúndé kọ́ ló ń jẹ́ ni. Mo ebi yóò bá ní ẹ́. Gbogbo àlàyé tí mo ṣe látàtàárọ̀ yẹn, orin ni mò ń kọ. Nírú mi ṣàlàyé fún ẹ, mo bá ẹ sọ̀rọ̀ bí ìgbà tí mo jẹ́ ń kò lẹ̀. Apart from this uniform, nínú ilé yín, kọ́ kóró ẹjọ́ báyìí wá kí n wá sọ̀rọ̀. So, kírú ẹ pẹ̀lú tí má bẹ́ẹ̀ sọ̀rọ̀ ò lè gbọ́.
Mọ̀ bí ẹ àbí o fi mí ṣírò ẹni tó yẹ kí n tó lágbo lẹ́yìn. You are very stupid. You are very very stupid. Kí ni evidence pé wọ́n rape ẹ? No, look, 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 wait, wait. Babatunde.
Sir.
Ṣé wọ́n rape ẹ?
Ah, no, mi ò rape ẹ sir, ó parọ́ mọ́ mi ni sir.
O gbọ́, ó ló fẹ́ bà wọ́n lórúkọ jẹ́ ni pé òun ò ever rape ẹ, òun ò dẹ̀ pẹ̀lú àwọn tó rape ẹ.
Mo tiẹ̀ trust Babátúndé mi, kò lè ever rape irú ilé bá ilé àjọṣepọ̀ láíláí.
Meanwhile, èmi gan ṣẹ̀ṣẹ̀ ń fura pé o fẹ́ rope ọmọ ọlọ́mọ ni. Number one, ibi tó ti rape ẹ tí wọ́n sọ pé wọ́n ti rape ẹ yẹn, kámẹ́rà wà bẹ́ẹ̀. Kámẹ́rà record time tí wọ́n ń ṣe kìnìyàn lọ́wọ́, àbí èèyàn kan yọjú tó ya fọ́tò? No still camera, no motion camera, kò sí evidence in the world. Màá dẹ̀ rí pé mo tẹ̀lé ẹ dé court. Ṣó ti yẹ? Torí pé o ní ẹnu àgbárùn yẹn, máa bẹ dé court. Irọ́ tó pa máwọn ẹni ẹlẹ́ni, you will see.
Yes sir. Tí ò bá sí kámẹ́rà ń bẹ̀, ṣé gbà wípé Ọlọ́run wà ń bẹ̀ o?
Irú ọ̀rọ̀ wo ló sọ yìí?
James, filẹ̀ filẹ̀ filẹ̀, eléyìí ò ń ṣẹlẹ̀ tí kò ń ṣẹ́ ní àpọ́nlé. Samiu. Come.
Sure, sir.
Go and lock her up. Sir? I said go and detain her.
Okay, sir.
Kí ni mo ṣe sà á?
Àmọ́ tó ṣe later.
Kí ni mo ṣe? Mi ò ṣe lè sọ pé kí wọ́n lọ lock mi. Ṣé mi ni mo jẹ̀bi ni? Báwo náà ló ṣe máa lock mi sà?
Máa ti mọ́lé. Máa kúra máa kúra irú ẹ̀ náà fún irú ẹ̀ náà rè.
Sótó ẹ irú ẹ sọmọ tèmi irú ẹ. Aṣẹ́wó lásán lásán.
Wọn ò gbọ́ nǹkan tẹ́ ń wí o, kò tí ì yé mi o.
Ẹ bàbá, bẹ́ẹ̀ ṣe ní ká ṣe náà la ṣe ṣe. Ọmọbìnrin yìí ti kú, òkúta gbé òkú tó ti kú ta lọ sọnù. Bó ṣe wá di pé òkú iná ló tún fi ọlọ́pàá lé wa káàkiri sìn, ìyẹn ni òye àwa. Wọ́n ti mú Túndé sìn. Bá ṣe dúró síbi àṣẹ bá àṣẹ tá a bá ti tún kúrò níbí, wọ́n fọlọ́pàá yẹn lé wa ní bàbá.
Ó ti wá yé mi, mo wá rí i pé kì í ṣàkúdà àyà mọ́. Ìyún ni pé ẹ ṣe bá a ti pé kẹ́ ẹ ṣe nù lọ́mọ tá a pé ó gbọ́dọ̀ kú mọ̀ yín lábẹ́ kó kú kó kú yányán.
Ó kú, ó kú.
Ẹ wá gbọ́ o, mélòó létí? Méjì. Kí lẹ sì fi ń gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ tètè mọ bẹ́ẹ̀ ti ṣe ṣe. Tí yín ló ṣòro, tí yín ló ṣòro, torí ẹ ti wá wọ́ sí wàhálà.
Ẹ wo bàbá, ẹ wo bàbá, kò ń ṣe táǹtà máa sọ̀rọ̀ wàhálà rẹ̀. Bàbá, ẹ get ṣé ẹ bẹ́ ṣe wà yẹn, mo fẹ́ sọ tọkọ̀ fún yín lẹ́ni. Mo believe nínú yín gan, mo believe nínú yín gan. Ṣe to understand the way forward? Ẹ ti understand, nǹkan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. The way out, solution àwọn máa sọ̀rọ̀ ẹ̀ sí, kò ń ṣọ̀rọ̀ wàhálà bàbá.
Ẹ̀lú máa ń question yóò arise. Wọ́n ní kẹ́yìn òkú o tó mọ̀ pé kí ni solution, a máa pọ́ máa kú ni a máa pa ni.
Ee, tèmi yé mi o, mo mọ àìsí fi ń bèrè gbogbo questions, tèmi yé mi. Ọ ti ní pé ó máa kú, fine, mo ti understand ẹ, but mo fẹ́ mọ tá máa ṣe. Ẹ bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé nǹkan tó ń tọ́ láti sọ sí ni pé a máa tún padà lọ wọ́ ọmọ yẹn wá ni, gbogbo àtúbà alájọṣepọ̀ tí tó máa fi kú, àbí kílẹ̀ ń tọ́ láti sọ bàbá?
Èmi ò fẹ́ mọ̀, èmi ò fẹ́ mọ̀, kọ́sà ti kú ní tèmi.
Fine, ohun gangan nìyẹn, ẹ consider pé ó ti kú. A máa pa, a máa pa, a máa pa, a máa pa. Tó bá jẹ́ pé yẹn ni ó máa jẹ́ ká lálàáfíà síbi sáyé wa.
Ẹ bá ti tètè sọ yẹn, ó ti kú tán.
No, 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 máa kú, máa kú.
Any death, ó ti kú.
Máa kú, máa kú, máa kú.
Ẹ ló máa kú.
Méje. Méje ni. Ọkùnrin méje tán lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn yẹn wọ́n tún wá pa mọ́ sí ẹ̀. Wọ́n pa wọ́n. Ọlọ́pàá òde rí nǹkan kan ṣe sí. Wọ́n rí nǹkan kan ṣe sí wọn. Yétúndé, ṣó tán ẹ̀? Ṣó tán àbí òtán ẹ̀? Ìgbà yẹn tí mo máa ń sọ fún nígbà tá a ṣe wà ní school, mo ní pé kó wá belong, mo ní kó wá belong pé èèyàn kì í dá aṣáyé ẹ̀, èèyàn kì í wà lásán. O gbọ́dọ̀ ní àwọn tó gbọ́dọ̀ fẹ̀yìntì nítorí ọjọ́ ìṣòro, àwọn tó lè máa gbèjà fún ẹ. Wo ọlá gbogbo nǹkan tó lè ṣe ń gbà yẹn, ọlá ẹ̀ ni mo jẹ́ ń sìn. Ìjà ò lè jẹ́ mí lẹ́nu ìwẹ̀ tí máa wà. Ọkùnrin náà dà, wọn bí yàrá já wọn dá, wọn bí ọkùnrin náà, wọn tiẹ̀ tí ì bí ọkùnrin náà tó wọn lè máa rẹ́ mi jẹ. Ọkùnrin àgbọ̀bá ìkó tí tó rẹ́pù mi káṣẹ̀ wàá sọ méje, máa pa gbogbo dànù, máa pa wọ́n dànù lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mo ní kò ṣe ń gbà yẹn, ó ti ṣe ni. Ìyá yóò ní jẹ́. Wọ́n máa sọ ń gbà yẹn pé ẹ̀rù ń bẹ̀, àyà ń já, ìwọ ò lè join because òfẹ́fẹ́ mi ò gbówu, òfẹ́fẹ́ mi ò gbówu, ọmọ burúkú ló ń ṣe nǹkan báyẹn, ọmọ tí ò dá ló ń ṣe nǹkan báyẹn. Náà sọ fún mi, ṣé ọmọ burúkú nǹkan rẹ̀? Àbí wọ́n mọ̀ wípé ọmọ burúkú náà lọ́jọ́ tí ẹ ni? Àbí tó bá jẹ́ pé ìwọ ti jọ́ ọmọ burúkú gbà yẹn tó ti join, ṣé gbogbo ìyà tó jẹ́ ṣó máa jẹ́ lé nìyí? Sọ fún mi, tó bá jẹ́ pé nǹkan ẹ̀sẹ̀ wọn ti pa ẹ̀dá nǹkan, kí nǹkan tó fẹ́ máa sọ lẹ́nu? Ah! Èmi láyé mi, ọkùnrin méjì tán. Ah! Anyway, ó bà mí, kò tí ì bàjẹ́. Kí ni mo wí?
Ó sọ wípé ó bà ní, kò tí ì bàjẹ́.
Mú. Ṣòro, àwọn kan wà tó ń pè ní big girls. Àwọn òde kan wà, wọ́n fi pé ẹnu lásán lèèyàn máa fi ń ṣe. Àwọn kan dẹ̀ rò wípé owó nìkan lèèyàn fi ń ṣe. Àwọn ẹlòmíì rò pé táwọn bá ti ní connections, àwọn ti di big girls ni. Ṣé o tiẹ̀ wá rí o? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, gbogbo nǹkan tó wù láyé tí ìbàjẹ́ tí yóò fi ń di big girl. Name it, owó ni, ipò ni, agbára ni, ẹnu ni, pé kéèyàn mọ ìmọ̀ tó tó èèyàn ni. Gbogbo ẹ̀ pátá àwọn tó ń wájú ẹ̀ náà ni. Nígbà tó wá narrate gbogbo ìtàn ìgbésí ayé ẹ̀ fún mi, gbogbo bó ṣe rìn, gbogbo bí ìyà ṣe jẹ́ ẹ́, ni mo wá wò pé ọ̀nà wo ni mo lè gbà kọ̀yà fún ẹ. Ni mo ṣe feel pé kí n mú ẹ join Big Girls Club. Ṣúra àwọn méjèèjì tí wọ́n dúró yìí, àwọn náà máa kọ gbogbo ìyà tó ti jẹ fún ẹ.
Kí lorúkọ ẹ?
Yétúndé.
Yétúndé.
That's my baby. That's my girl. That's my girl. There you go, there you go, there you go. Mm-hmm. Wow.
Tí ó bá rí bẹ́ẹ̀, ilé ẹjọ́ yìí pa á láṣẹ fún agbẹjọ́rò ìjọba Kí ó pèsè ọlọ́pàá tí a ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ní ọjọ́ tí a máa sún ìgbẹ́jọ́ yìí sí. Mo sún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 12 oṣù 12 ọdún tí a wà nínú rẹ̀ yìí.
As your lordship please.
Arise.
Court. Ibo lọ̀rọ̀ mi fẹ́ já sí náà? Ọ̀rọ̀ ti dọlọ́mọ ò mọ̀mọ́. Ó tún dìbò lọ ó yàgò. Ibo lọ̀rọ̀ mi fẹ́ já sí?
Pẹ̀lú ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ yìí àti ìjẹ́wọ́ ìwọ ọ̀gá ọlọ́pàá Kúnlé Àjàó fúnra rẹ̀, a fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arábìnrin Yétúndé Ọbalọ́lá, ilé ẹjọ́ yìí fẹ́ kó dá ẹ lójú wípé lábẹ́ bó ti wù kó rí, òfin kò fi ààyè rẹ̀ sílẹ̀ fún ẹnikẹ́ni láti ṣe ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀. Ní ìdí èyí, ìdájọ́ mi rèé. Ọ̀gá ọlọ́pàá Kúnlé Àjàó, ilé ẹjọ́ yìí gbé ẹ sí ẹ̀wọ̀n ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìwọ arábìnrin Yétúndé Ọbalọ́lá àti arábìnrin Yínká Adéòtí, ilé ẹjọ́ yìí gbé yín sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Arise.
Court. Tí mo lọ́rùn kò jàyà lákàtà. Ìgbà tí mi ò ti mọ̀ lọ́rùn, mo jàyé báṣubàṣu. Àsìkò tí mo wà mọ̀ lọ́rùn, ṣẹ́ padà lè bò. Ẹlẹ́ṣẹ̀ kan nínú láì jìyà níwé mímọ́ sọ. Ìgbà tí mi ò ti mọ̀ lọ́rùn, mo jàyà lákàtà. Ìgbà tí mi ò ti mọ̀ lọ́rùn, mo jàyé báṣubàṣu. Àsìkò tí mo wà mọ̀ lọ́rùn,
Mọ́dà, mi ò regret nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Níwọ̀n ìgbà tí ẹ bá ti ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún mi, Olúwa ṣíjú àánú ẹ̀ wò mí.
Ọlọ́run ọba láàánú jùlọ á dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti àìṣedéédéé ẹ jì.
Amen.
Ìgbà tí mi ò ti mọ̀ lọ́rùn, mo jàyé
And may the peace of the Lord be with you, my child.
Amen.
Tani o, tani o, tani, tani.